Wọ́n send owó sí yín, owó wọlé fún yín tó pọ̀, more than ₦4 million. So tá a bá tẹ̀ sọ pé ẹ yọ ₦2.5 million kúrò ń bẹ̀, owó tẹ̀ sì máa fi tọ́jú ọmọ ó sì wà ń bẹ̀. Èló lẹ wá ná owó yẹn kù? Ẹ sọ pé ẹ ti ná jẹ, ẹ má sọ fún pé ẹ ná jẹ, ẹ fi ṣe nǹkan tó wù yín. Ẹ èló lẹ wá ná owó yẹn kù? Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ mà. Hallelujah, how are you? How is everything?
His was fine.
Yeah. So èmi lélẹ́yìí, ọmọ EMC Kenny Sepiti. Yeah, a wà ní ọ̀dọ̀ àwọn Pastor Mrs Obembe. So àwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi pé how far about Ombebe's case, Hallelujah, pé báwo ni, ṣé how is the surgery, ṣé wọ́n ti ṣe, ṣé ó ti wà successful? Wọ́n á sọ pé ok, lénìí mo máa padà débí. So before I got there, mo ti already contact pastor Obembe tó wà ní ibi báyìí. So ẹ mọ̀ pé we drop them at Ọ̀rẹ́ lọ́jọ́ yẹn tó fẹ́ lọ ṣe, tó ń lọ sífẹ̀, tó fẹ́ lọ fún surgery yẹn. So ìgbà tó ń dé Ifẹ̀, mummy, ó dà ẹ̀yin lẹ tẹ̀lé wọn lọ lọ́jọ́ yẹn tí mo drop yín lọ́rẹ̀. Ìgbà tí ẹ dé Ifẹ̀, kí náà sọ ń bẹ̀?
Nígbà tí a dé Ifẹ̀, bó lè jẹ́ pé wọ́n ní ká ṣe àwọn test kan ní ọ̀hún, so àti dé kó tó di ọjọ́ clinic. So ìgbà tá a wá dé ibẹ̀, a wá lọ ṣe àwọn test yẹn. So ìgbà tí mo máa padà dénú hospital tó wá dijọ́ kejì tá a tó di àná tá a ti dé, so mo á ní kí n lọ rí dókítà yẹn sílẹ̀, kí n ṣàlàyé fún wọn pé mo ti wà round o nípa ti clinic ọ̀túnla o. So náà wá sọ fún mi pé wọ́n ti strike. So wọ́n ti strike yẹn. Ah, wọ́n dà mú ní ẹ̀yin lẹ́dẹ̀ ní kí n wá lọ́sẹ̀ yìí o pẹ̀lú result yìí. Wọ́n ní yẹn kò sí, kódà àwọn tí wọ́n fẹ́ operate gan, wọ́n ti dà wọ́n sílẹ̀, wọ́n ti padà sílé.
So wọ́n wá postpone àbí?
So wọ́n á Postpone ẹ̀.
Lọ sí-
No, wọ́n wá sọ pé kí n dúró fún clinic.
Clinic, okay.
So pé tí n bá dé clinic, pé àwọn tó bá tẹ̀ sí mi máa sọ bí mo ṣe máa rìn fún mi lókè. Mo wá dúró da clinic, that is Thursday. So ngbà tó dijọ́ Thursday yẹn tí mo wá rí doctor yẹn, so doctor yẹn wá lọ, wọ́n ṣe, wọ́n test ẹ̀, wọ́n ṣe weight ẹ̀. So wọ́n dáhùn wípé ó low ju bí ó ṣe yẹ ẹ̀, pé ó low ju ohun tí wọ́n lè ṣe lọ, ká tẹ̀ gbà pé wọ́n strike gan, pé ó low ju ohun tí wọ́n lè ṣe lọ. That was November. So pé ké wọ́n wá fún mi ní 6 weeks pé kí n lọ fi tọ́jú ẹ̀.
Date wo ni wọ́n wá fún yín pé kẹ́ padà wá?
Nígbà yẹn, wọ́n fún mi ní January 16.
January 16.
Bẹ́ẹ̀.
Ok. Wọ́n ní wọ́n fún wọn ní January 16. So mo pè wọ́n, àlàyé tó ń ṣe yìí ni wọ́n ṣe ń gbà yẹn. So ìgbà tó ń ṣàlàyé yẹn fún mi, mo wá dúró because èèyàn tó fún wọn ní owó yẹn, ó need kó máa ẹni yẹn, ó need kó máa mọ àwọn nǹkan tó ń lọ. So mo dẹ̀ máa need láti update àwọn èèyàn. So mo wá pè wọ́n, mo wá sọ pé báwo ni January 16 ṣe máa lọ? Wọ́n á ní pé kò sí wàhálà, pé mo pe pastor. So wọ́n ní pé wọ́n máa lọ ṣe operation yẹn fún Hallelujah tó wà níbí ní January 16. And today is I think today is
17.
Is today 17?
Yes.
Okay, ní 17. So ìgbà tó wá, mo ṣáà tó wá ń gbàdúrà, mo ti update àwọn èèyàn tó ti contribute gan so far, because owó tó ń rí gan is close to, if not more than 4 million ni, if not more than ₦4 million. So ìgbà tí mo wá pè wọ́n lánàá, tó mo sọ fún daddy, àbí daddy, kí ni mo sọ fún yín?
Ẹ sọ fún mi pé tá a bá ti dọ̀hún, pé ká pè bàbá à ń fẹ́ ṣe video call tá a bá dọ̀hún.
So ìgbà tí mo pe daddy, mo ní pé kọ́ make sure pé wọ́n pè mí o, pé kán dẹ̀ lọ, kọ́ make sure pé wọ́n lọ, pé kán pè mí kán tán bá débẹ̀, so that a máa lè mọ bó ṣe ń lọ, kán ṣe fídíò kárí everything fún transparency, because that's what I love the most. I love to be transparent. So ìgbà tí mo wá, mo rí pé wọn ò pè mí lánàá yẹn, mo fi wọ́n lẹ̀, mo wá rò pé bóyá ó lè jẹ́ stress. So ìgbà tí mo wá pè wọ́n ní àárọ̀ yìí, this morning, today is 17th, mo pè wọ́n ní àárọ̀ yìí pé, "Ah, ẹ daddy o, báwo ni everything ṣe lọ? Mo ní kẹ́ pè mí ní àná, ẹ pè mí." Wọ́n wá sọ pé, kí lẹ wá sọ, daddy?
Mo sọ Èmi ò lọ.
Ẹ? Ok, wọ́n ní wọn ò lọ. Ok, mummy wá bá mi sọ̀rọ̀ pé Pé wọ́n lọ, pé kí n má bínú, pé bóyá phone ló kú àbí everything. So mummy, kí lẹ ṣàlàyé fún mi?
Mo ní fóònù mi kú lánàá. Kódà mi ò ráyè, mi ò rí fóònù pé ilé. So gbogbo ìgbà tá a fi wà ní hospital yẹn, bó tiẹ̀ jẹ́ pé ó tó nǹkan bíi tó 4 àbí 3:30 kan tó dá wa lóhùn. So around 3:30 to 4 yẹn náà ṣe tó dá wa lóhùn. So ìgbà yẹn náà la dẹ̀ kúrò ní hospital. Bọ́n ṣe ń dá wa lóhùn tán náà la dẹ̀ kúrò ní hospital.
So to cut the story short, ẹ̀yin èèyàn mi, so bọ́n ṣe sọ fún mi yẹn pé wọ́n lọ lánàá, pé wọ́n tún padà lánàá yẹn, it was somehow to me, why will you go to a hospital yesterday for a surgical operation and you be coming back today? Tó tún wọ́n á sọ pé wọ́n tún postpone ẹ̀ lọ sí March, pé wọ́n postpone. Ah, ah, why now? This condition is critical. It's a condition you should look into. Me too, I'm a medical personnel, so I know what it takes for someone to be passing through this kind of issues. Mo á sọ pé ah, pé mo máa ní láti, wọ́n ní wọ́n ti padà sí ayé. Mo á sọ pé mo máa ní láti dé ayé ní èní. So ìgbà tí mo débì báyìí, mo rí wọn. So ìgbà tí mo rí wọn, mo sọ pé, "Okay, let us make a video so that you can explain yourself to the people pé nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ o, pé wọ́n tún postpone ní ọjọ́ o." So bá ṣe ń ṣàlàyé lọ, so mo wá béèrè lọ́wọ́ mummy. Mo kọ́kọ́ béèrè lọ́wọ́ daddy pé èló ni gbogbo owó tó tẹ̀ ti wọlé fún yín? Wọ́n try láti ṣe calculation. So mo wá béèrè lọ́wọ́ mummy pé ṣebí ẹ ti make payment ní hospital? So ìgbà tí mo béèrè lọ́wọ́ yín pé ṣe ti make payment ní hospital, kí lẹ sọ? Wọ́n ní pé wọ́n ti Wọ́n ní pé wọ́n ti make payment, wọ́n ní pé wọ́n ti make payment ní hospital.
Ti lò.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Wọ́n ní pé wọ́n ti make payment ní hospital. Mo á ní pé okay o, fún confirmation at least, ẹ ti sọ fún mi rí pé ẹ ní doctor kan ní Ifẹ̀ tó máa ta lè máa pè. Mo á ní pé mo fẹ́ confirm bóyá ẹ ti san owó yẹn, because I love transparency, pé kán fún mi ní nọ́mbà. Ẹ ní sùúrù, mummy, ẹ jẹ́ ká clear ẹ. Ẹ ní sùúrù.
Ẹ má sọ.
So, kí n má sọ?
Mo ní ẹ má sọ.
Ok, so mo á ní pé kán fún mi nọ́mbà dókítà yẹn. Wọ́n ní fóònù wọn ti kú, pé wọ́n fẹ́ lọ yọ fóònù wọn. Wọ́n ṣáà jáde, wọ́n ní wọ́n ti sanwó yẹn, wọ́n lọ. So daddy sáwà ó wá kó file yóò dé dín fọ̀kálẹ̀ níbẹ̀ yẹn. Daddy brought out this stuffs for me, so I got their number. I got the hospital's number here. So wọ́n wá lọ sísàlẹ̀. So mo wá béèrè ìgbà tó ń lọ sísàlẹ̀, mo béèrè lọ́wọ́ daddy. Daddy, kí ni mo béèrè lọ́wọ́ yín?
Ẹ bèrè lọ́wọ́ pé ṣé wọ́n ti san owó yẹn?
Lóòótọ́?
Lóòótọ́. Mo á dà, mo ní mo sọ fún wọn gbà yẹn pé kán san.
Pé kán san.
Eh.
So mo béèrè lọ́wọ́ daddy ìgbà táwọn lọ sísàlẹ̀ tó ń lọ mú fóònù. Mo á béèrè lọ́wọ́ daddy, "Daddy, are you sure this payment has been made?" Daddy sọ pé òun ti sọ fún wọn pé kán san owó yẹn ní ọ̀hún. So ìgbà tí mummy wá dé, mo wá béèrè lọ́wọ́ mummy pé nọ́mbà doctor yẹn o, kó fún mi, pé I need to call the doctor to confirm pé ₦2.5 million for the surgical operation has been paid, the payment has been made. So mummy ṣáà ń wá fóònù, ó ń ṣe oríṣiríṣi. Mo ṣáà ẹ mọ̀, mèmí náà mi ṣe ọmọdé. So mo wá ń béèrè lọ́wọ́ mummy, ẹ dẹ̀ sọ pé ẹ ti san owó yìí, mummy? Ìgbà tí mo wá tún padà béèrè lọ́wọ́ yín last last, lẹ́yìn tẹ́ ti sọ pé tẹ́ ti ń lọ, tẹ́ ti ń padà bọ̀, ẹ ti san, ẹ ti ṣe lé, ẹ ti ṣe, kí lẹ wá padà sọ?
Mo ní a ti lò ó. Mo ní a ti Òun ni mo fi ń tọ́jú ẹ̀.
Ẹ a ti lò ó àbí ẹ ti ná? Ẹ má ẹ kì í sùn lẹ fi Ẹ ná jẹ?
A ti ná. Ah, mi ò ná jẹ́ o, mo fi tọ́jú ọmọ mi o.
ẹ Ẹ ṣé tọ́jú ọmọ yẹn?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ní kẹ́ fi tọ́jú ọmọ ni àbí kẹ́ fi ṣe surgical operation fún ọmọ? Owó tó wọlé fún yín, if not close to ₦5 million, because àwọn èèyàn send the receipt sí mi tó ń wọlé.
Ok sir. Ẹ jẹ́ kí n
Ẹ ní sùúrù, account number yín ló dẹ̀ wà ń bẹ̀, account number mi kọ́ ló wà ń bẹ̀. Wọ́n send owó sí yín, owó wọlé fún yín tó pọ̀, more than ₦4 million. So tá bá tẹ̀ sọ pé ẹ yọ ₦2.5 million kúrò ń bẹ̀, owó tẹ̀ sì máa fi tọ́jú ọmọ ó sì wà ń bẹ̀. Èló lẹ wá ná owó yẹn kù? Ẹ sọ pé ẹ ti ná jẹ, ẹ má sọ fún pé ẹ ná jẹ, ẹ fi ṣe nǹkan tó wù yín. Ẹ èló lẹ wá ná owó yẹn kù?
Sir, owó yẹn, ìgbà tí ẹ sọ pé ṣé a ti san, òótọ́ ni mo sọ pé a ti san.
Ẹ parọ́ bẹ̀ yẹn àbẹ́ ẹ parọ́?
Ṣùgbọ́n ìgbà tí mo Ẹ má bínú.
Ẹ parọ́ bẹ̀ yẹn àbẹ́ ẹ parọ́?
Ẹ má bínú, ẹ má bínú.
Mọ̀ ń gbọ́ yín.
Ok, báyìí nígbà tí mo wá wò pé ah, no matter the case may be, ah, Ó yẹ kí n sọ bọ́rọ̀ ṣe rí. Òun ìdí nìyẹn ìgbà tí mo fi padà dé ni mo fi sọ fún yín pé mo ti ná, ó ti tán.
Mummy, question mo béèrè lọ́wọ́ yín. Èló Ẹ ná owó yẹn tán, ẹ ná more than ₦4 million tán within 2 months. Kí lẹ fi owó yẹn ṣe?
Ó ní mo fi ń tọ́jú ọmọ yìí.
Kí lọmọ yìí, kí ló kí lọ kí lẹ kí lẹ kí lọmọ yìí, kí lẹ fẹ́ fi owó yẹn ṣe lára ẹ̀? Kí lẹ fi ń tọ́jú lára ẹ̀ tọ́hún ṣe lọ́sípítù tọ́hún tí fún yín? Oúnjẹ lẹ́ ń fún, ṣe tún gbé lọ sọ́sípítù bí báyìí tẹ̀ tún náwó fún ni? Daddy, ṣe wà aware pé wọ́n ti náwó yìí? Ẹ fèsì bí báyìí. Ṣe wà aware pé wọ́n ti ná gbogbo owó yẹn?
Ó ti tán.
Ok, ẹ mọ̀ pé wọ́n ti ná.
Ó ti tán.
So ṣé nǹkan tó ṣẹlẹ̀ yìí, as a pastor, ṣé ó right, sir? Eh? Ṣé ó right?
Correct ló.
Right. Owó ta dẹ̀ fún yín, táwọn èèyàn contribute fún yín, kí náà ní kẹ́ fi ṣe?
Wọ́n ní kí n fi tọ́jú operation.
Hallelujah, stand up. Wọ́n ní kẹ́ fi tọ́jú kẹ́ fi ṣe operation.
Hallelujah. Operation.
Open your stomach, let them see. Wọ́n ní kó fi tọ́jú ẹ̀. So ọmọ ọmọ ni wọ́n ní kó fi owó ₦2.5 million, and they've gotten almost ₦5 million kó fi tọ́jú ọmọ, ṣùgbọ́n wọ́n ti ná owó yẹn tán. So my people, that is life. Tí ó bá yẹ pé mo gba eléyìí sìn kí ẹ ẹ jẹ́ pé mo try láti get number hospital yẹn, wọn ò ní jẹ́wọ́. So my people, that is life. Yeah, that is life. A lot has happened, a lot has happened. We've helped a lot of people tó jẹ́ pé wọ́n ti ń ṣe oríṣiríṣi, because I don't know why they will give you that kind of money to treat your child and ẹ dẹ̀ máa lọ ná owó yẹn. Kì í ṣe nǹkan tó right. So ẹ̀yin tèmi nílé, I don't know, I am totally short of words and I am seriously angry and sad. Seriously, I don't know what to do. I don't know what to do right now. Right now, mi mọ nǹkan tí mo máa ṣe, ṣùgbọ́n ẹ lè type opinion yín sí comment section. So owó Hallelujah, wọ́n ti sọ surgical operation, àwọn parent ẹ̀ wọ́n ti ná. So the girl is still the same, is still the same, but all is well. God knows the best. Daddy, ẹ ṣé gan ni o. Ẹ ṣé gan nǹkan tẹ́ ṣe fún mi. Mo really appreciate ẹ. Ọgbọ́n ọ̀hún náà lẹ́ ń kọ́yàn pé kéèyàn náà má máa ṣoore mọ́. Ọgbọ́n lẹ sáré kọ́ mi yẹn pé ká má ṣoore fún èèyàn mọ́. Ọgbọ́n ńlá ni. Ṣé tí àwọn èèyàn bá ṣoore fún èèyàn mọ́, ṣé ìdùnnú yín ni kéèyàn má máa ṣoore fún àwọn èèyàn? Kì í ṣèdùnnú yín. Báwo la ṣe máa fún yín, a máa raise owó bẹ́ẹ̀ yẹn, almost ₦5 million fún yín, tẹ̀dẹ̀ máa ná gbogbo owó yẹn, tẹ̀ máa sọ pé ẹ ti ná gbogbo ẹ̀ tán? For God's sake, pastors dẹ̀ ni. This is, ah, all is well, my people. So I don't know what to do, but the story continues.